Hello everyone, welcome to Toyeen Talks. Màmá Ọbańlá jáde o. Àṣé ọmọ tí wọ́n náà wà lára àwọn tó ń kọrin. Ah man, wọ́n sọ experience nǹkan tójú wọn rí pẹ̀lú ọmọ wọn tóun náà ń kọrin tó jẹ́ pé upcoming artist ni. Ah, industry wa ní Naija ó ti bàjẹ́. Kí Ọlọ́run bá wa tún ṣe. Ẹ jẹ́ ká jọ wo Màmá Ọbańlá. It's going to be like two, three parts so that kò ní pọ̀ jù. Ó fi experience tí wọ́n sọ̀rọ̀. Wọ́n dẹ̀ sọ pé gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sí Mohbad pé tòótọ́ ni. It's happening live. Ẹ jẹ́ ká jọ wo Màmá Ọbańlá. Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Mo bẹ̀rẹ̀ sí parí ìgbà àti màá máa sọ̀rọ̀ báyìí tí n bá máa update báyìí lórí péjì mi, Ṣẹ̀yẹ Kẹ́hìndé má gbà wọ́ọ̀dù ọmọ mi lọ o. Mi ìṣeré làwọn èèyàn bá mi dá sí lọ́dún náà lọ́hùn, àwọn èèyàn dìde. Mo tún pe ìgbà yẹn, kí lorúkọ ọ̀rẹ́ mi, Badmus, òun ni PPR ọlọ́pàá ń gbà yẹn. Ṣó ti di PPR? Ṣó ti di PPR ṣá? Ṣó ti di PPR? Kò tí ì di PPR gbà yẹn. Ó dàbí pé ó sì wà ní DPO àbóṣe di PPR ṣá. Mo tún pè yẹn náà, ẹgbàá mi. Ìyẹn náà bá promise pé kí n má worry, òun máa wà ní program náà wà, àwọn èèyàn wà o. Ẹ bá mo wá bẹ̀rẹ̀ sí pé gbọ́n tí mo mọ̀ kiri, ẹ gbà mí, ẹ gbà lórí social media, máa wọnú inbox wọn ni, ẹ jọ Ṣẹ̀yẹ Kẹ́hìndé, wọ́n ti sọ pé nìkan tẹ́ ẹ bá rí. Mo dúró, mo dúró lórí ọmọ mi lọ́dún náà lọ́hùn. Àwọn tó lẹ́nu tán mọ̀ pọ́n ọ̀rọ̀ ọmọ Ṣẹ̀yẹ Kẹ́hìndé ni wọ́n tún ti dúró. Ó mo ṣe ń sọ, abiyamọ mi, tó o bá ṣe ibi fún ọmọ ọlọ́mọ, tó o bá rò pé òun ṣe ibi fún ọmọ ọlọ́mọ, lọ kọ́lẹ̀, wọn ò lè gbúrò ọmọ tiẹ̀. Wọn ọmọ tiẹ̀ ògo ò lè lu àlùyọ. Gbàgbé wèrè, kò sí àlùyọ kankan bì kan. Tó bá ló máa lo àlùyọ, tó bá ló máa jógo àgbáyé, ó lè má jógo ògo àgbáyé, kó jógo family yìí bẹ̀ tó jẹ́ páàrin family ni. You can never be a successful person. It's not within your family. You can never be a kọ́ wù ẹ́ pé hero lélẹ́yìí. No, o ò lè jẹ́ nǹkan kan láàrin family ẹ̀. Tó bá fẹ́ sọ pé I'm a great person, yeah, ẹni yẹn is a great person. In fact, ó máa great, wọ́n máa mọ̀ ẹ́ láàrin ìlú, ó máa great, wọ́n máa mọ̀ ẹ́ káàkiri àgbáyé. Irú ẹ̀yin abiyamọ tẹ́ ń ṣe ibi sí ọmọ ọlọ́mọ, ẹ lọ kọ́lẹ̀, àwọn ọmọ yín ojú kan náà máa wà, wọn ò lè tẹ́gbẹ́. Ẹ lọ ẹ kọ́lẹ̀, ẹ wò kí àwọn ọmọ yín brilliant kọ́ máa fi ìdí ìgò, kó jẹ́ pé kò sí nǹkan tí wọ́n lè kọ́. Ẹ ti rò pé wọ́n ní ògo kẹ́ ògo àwọn ọmọ yín ò ní hàn fún ayé rí, because ẹ rí àwọn ọmọ ológo, ẹ ń ṣẹ́ wọn lẹ́yìn. Ó ń ṣe ní entertainment industry wa. Béèyàn bá máa béèrè lọ́mi pé Liz Anjorin, ta ló ṣẹ̀? Tẹ́ bá máa wò, mo fi Ọlọ́run búra, ó lè jẹ́ ẹni tó ń ṣèkà fún Liz Anjorin. Àwọn kan wà á dẹ̀ máa sanwó, ó lè má sí ní industry wọn. Àwọn míì wọ́n á pera àwọn níyà àṣàlẹ̀, àwọn kan á pera wọn ní bàbá àṣàlẹ̀, wọ́n á dẹ̀ máa ná owó yẹn pé ẹni yìí sẹ́ máa ẹ̀ kó lọ. Alẹ́ mi rí èèyàn tí mo pè lọ́rẹ̀ẹ́, tí mo pè léèyàn, tí mo fọ ọmọ mi lé lọ́wọ́ báyìí, mo pè léèyàn ni, ó dúró tọmọ mi. Mo dẹ̀ sọ láti ọdún ẹ̀, mo sọ fún un pé tó o bí gba ọmọ wọn ní wọ́n, ọmọ ẹ̀ ò lè jẹ́ nǹkan kan gbogbo àgbáyé. Ọlọ́run, mo dẹ̀ mo dó lórí Kristi àpáta ayérayé, àdàbí tí má bàtà ọmọ ọlọ́mọ jẹ́ rí. Àwọn ọmọ ẹ kò sí ohun tó lè ṣe, wọn ò lè jẹ́ èèyàn, wọn ò ní mọ̀ wọ́n. Industry, Nigeria industry nìyẹn. Nigeria industry, mo ti rí ẹni tí ò sí nínú ẹgbẹ́ kan, ò bá wọn ṣiṣẹ́, ẹ ní mọ̀ nǹkan tó ń ṣe, ẹ dẹ̀ máa finance láti mú àwọn ọmọ ológo wálẹ̀. Each time tí n bá ti rí Portable, ah, mi ò mọ rí omi mọ̀ jẹ́ o, mi ò mọ Portable rí, but tí n bá ti rí, ah, màá ní Ọlọ́run o, wàhálà àwọn ọmọ yóò ní já sásán. Gbogbo ibikíbi tó bá ó máa lọ ní nǹkan kò ní díẹ̀ lọ́nà. Torí mo rí, ẹ lọ rí Burna Boy, màmá ẹ bó ṣe màmá ẹ rí Ìyá ọmọ yẹn ló ṣe dúró tì í. Èmi àtọkọ mi a ti lọ sí ibì kan níbi tán ti rí pé yá, wọ́n ti wá rí Tìmì kiri o, wọ́n ti rí Tìmì kiri o. A bá lọ síbẹ̀, ẹni yẹn lè ní mi ní kò lórúkọ, ṣùgbọ́n Ọlọ́run bá mi gbé pamọ́ láti ìgbà yẹn. Ó rò pé bóyá kò lérò lẹ́yìn, àwọn èèyàn lè máa gbọ́, wọn ò mọ̀ tó mi. Ó dẹ̀ ti lórúkọ jù mí lọ tẹ́lẹ̀. Ẹni yẹn dídì sọ ni, ó ní, "Madam, ẹ lè ṣe mánéjà ọmọ yín." Ọwọ́ ti kan wọ́. Ó lè ṣe mánéjà ọmọ yín, ẹ jẹ́ kẹ́lòmíì ṣe mánéjà ẹ̀. Nígbà tó jẹ́ pé ẹni tó mú mi débẹ̀, ó ti mọ òun ló mọ ẹni yẹn rí, ó ti pè before me. Mo wá rí èèyàn kan tó bá mi rìnrìn àjò, ó bá mi rìnrìn àjò yẹn. Bọ̀bọ́ yẹn ó pè mí ní ọjọ́ ṣé ìjẹta ni, ṣé ìjẹta ni àbáwò mi mọ̀ ṣíjọ́ mo ṣe ṣáà tí mo lẹ́nìkan pè mí pé ẹni yẹn ti kọ́lé. Ẹni yẹn pè mí, kó ń ṣọmọ Nàìjíríà, kó ń ṣọmọ Yorùbá o. Ọmọ yẹn máa ń tẹ̀lé ọmọ mi káàkiri. Á ní màmá ọmọ yẹn ó wà ní ọmọ yẹn ṣiṣẹ́ City People, Isaac ọmọ yẹn. Á ní mọ́mì, wọ́n á ṣe promo kan, ẹ mú promo wá, owó tó bá yẹ pé owó yẹ kán kí n san, bóyá owó yẹn ó yẹ jẹ́ bíi 50,000, ó lè yẹ mú 25, máa fi fún, máa fún ọ̀gá wa, wọ́n á lè fi ọmọ yẹn kíní sí ẹ, wọ́n á lè bá yín tún post ojú ẹ̀ síta. Bọ́ yẹn á tún bá mi báwọn kíní ẹgbẹ́ mọ́mì, àwọn kan náà wọ́n tún fẹ́ ṣe nǹkan, bóyá tí má bá yín sọ fún ọ̀rẹ́ mi lẹ́nu tó àbẹ̀, bóyá ó lè ṣe kíní yẹn fún Tìmì kó lè bá a ṣe. Nígbà tí ọmọ mi tó ṣe fídíò orin tó fíṣọ̀ ẹ̀, kí lorúkọ ọ̀bọ yìí o? Ẹ ló dà, ẹ ló báwo ni Tóbi jọ, kí lorúkọ bọ̀bọ̀ títí mi tó fíṣọ̀ ń gbà yẹn tó yẹ pé àwọn Kẹ́nyà ló wá ya fídíò yìí? Vector ò ní sórí burúkú mi ní wẹ́ẹ̀tì sàn mi bá dùn nígbà yẹn. Fídíò yẹn ó yẹ kó ó fẹ́ fíṣọ̀, ó fẹ́ lo Nice, wọ́n dọ́dọ̀ Nice, wọ́n ti lọ. Ńgbà tí wọ́n ní kó lọ Lámìdé, wọ́n wá ń block ọmọ mi kiri, wọ́n wá ń block ẹ̀ kiri. A bá lọ bá Vector, Vector bá ọmọ mi bá feature ẹ̀, because wọ́n ṣàṣọ pé ó yẹ kó lo big artist kan kó feature. Gbogbo bí tá a dé là ń lò ó, wọ́n block ọmọ mi kiri ni o, wọ́n block ọmọ mi kiri o ní industry. Títí mi bá dẹ̀ kọrin, you will never believe, wọ́n block ẹ̀ kiri ni o, wọ́n block ẹ̀ kiri ni o. Vector bá gun orí kíní ọmọ mi. Àwọn tó wá ṣe fídíò yẹn nígbà tọmọ mi win ní tó gba award mọ́ ọmọ Kenya yẹn lọ́wọ́ na àwọn Kenyans tó jẹ́ big boys ibẹ̀ ni wọ́n wá volunteer pé àwọn máa gbé ẹni tó máa ṣe fídíò yẹn wá láti Kenya. Kenya náà ti wá shoot fídíò yẹn. Ó yẹ kán lọ sí Kenya ní, but àwọn guys yẹn ni àwọn fẹ́ lo Nigeria environment. Wọ́n gbé àwọn kíní wọn wá gan láti Kenya. Kẹ́ ẹ̀ lè mọ ibi táwọn mi ti lọ industry but wọ́n fojú ẹ̀ rí, wọ́n fojú Tìmì rí, wọ́n fojú ẹ̀ rí. Ìgbà tó yá, wọ́n á tún máa fọwọ́ tún tàn. Ẹ jẹ́ kan bàbá kan àbí kan ìyá kan wà bẹ́ẹ̀ yẹn kan wá lọ. Ọmọ tó jẹ́ pé orí òkè, ọmọ CAC ni. Ó máa sọ, "Daddy, mummy, some people, this is what they say o." Má lọ bí kan, má dalẹ̀ wọn lóhùn o. Nígbà tán rí i pé wọn ò rí mú, kán wá lọ ṣáájò, wọn ò rí mú, kán wá lọ ọ̀dọ̀ pásítọ̀, wọn ò rí mú, kán wá lọ ṣe kí fẹ́tọ̀ àdàfo ní pruvoli pruvoli yẹn rè ó ní Tìmì rè, sàn mi rè, Vector yẹn rè, Vector yẹn rè. Olókọrin yẹn gbà, "When you get to the club, you know the pruvoli pruvoli." A lọ ṣe, a lọ ya fídíò yẹn ní Victoria Island. Ibi tá a ti ya fídíò Victoria Island nǹkan ń tán fojú wa rí tán ti gbọ́. Ẹ wá mọ̀ ibi tán wá gbé ṣe tán, wọ́n á tún máa hide the location ibi tán ti fẹ́ ṣe nǹkan, torí pé kán má wàá ká wa mọ́bẹ̀, kán má wàá lù wọ́n mọ́bẹ̀. Entertainment industry kò ń ṣe kínní. Tí n bá rí Portable tó bá ṣe nǹkan fún bá àánú ẹ̀ á ṣe mí, torí mo mọ̀ pé ó ti ṣe mí rí, ó ti ṣe mí rí.
Wọ́n ti rí ọmọ yẹn náà wá mọ̀ ọmọ máa pẹ́pẹ́, wọ́n ti mọ nǹkan tó ń dùn ẹ́ pé ẹ ti rí pé mi náà ti ń kawó. Tó bá lọ Thailand, kò ń ṣe pé wọ́n ò fẹ́ràn ẹ̀ ní, wọ́n ò ṣe pé wọ́n ò fẹ́ràn ẹ̀ Lẹ́kì o. Àwọn tó ti mọ̀ yìí pé ó ń lọ síbì kan, ó ti ń lọ bí báyìí, wọ́n máa lọ síbẹ̀. Àìmọye ẹlòmíì tẹ tó bá ti délé, ó fẹ́ lọ ṣe interview ni o, wọ́n á pe presenter yẹn pé o ò gbọ́dọ̀ ṣe interview yẹn. Àìmọye ohun tó ṣẹlẹ̀ sí mi sẹ́. Ṣé bẹ́ẹ̀ entertainment industry yìí ni, entertainment world yìí ni, tó bá rí pé ẹnìkan fẹ́ ṣènáwó gan, wọ́n á lọ síbẹ̀, wọ́n á lọ mú date, the same date. Tẹ́ ẹ bá mọ nǹkan tó ti ṣẹlẹ̀ sí Liz, tó bá bó máa sọ story ẹ̀ fún yín, á sọ fún yín pé kíní kan, gbogbo nǹkan tọ́mọ yẹn ń sọ, táwa kan ń wòye pé kí ló ń sọ lẹ́nu dókòrè rẹ̀ sọ̀hún. Èmi ti burí, mo ti sọ̀rọ̀ sí rí. Wọ́n wá lọ mú date, wọ́n á mú the same date yẹn, wọ́n á gbé owó tí wọ́n bá san 2 million, wọ́n á fún wọn ní 4 million pé date yẹn làwọn fẹ́ láti bà nǹkan yẹn jẹ́. They do it. Wọ́n lè fi nǹkan wọn gan síjọ́ tiẹ̀. Wọ́n á máa kóra wọn jọ, wọ́n á máa gang up. Nǹkan tó ṣẹlẹ̀ lórí industry nìyẹn. O ò lè wà nínú industry kan máa fọ, wọ́n máa frustrate effort yẹ. Ẹ jẹ́ kó tún wá de léré. Tó bá ti lọ̀rọ̀ eléré, wàá rí i pé àwọn tó ò expect, they will, eléré, wọn á tún lọ fún eléré lówó pé party wo lẹ fẹ́ lọ́jọ́ yìí? Ok, on the 17, ah, èmi náà party kan wà 17. Wàá rí bàbá àsàlẹ̀ àbí ìyá àsàlẹ̀ tó máa gbé owó tó máa double tẹlérí ẹ̀ yẹn, wọ́n á gbé fún pé kó wá lọ ṣeré níbì kan, torí kó bá máa lọ síbi tó pẹ̀ sí yẹn ni. Wọ́n á double owó fún, wọ́n máa gbé fún. Olóbi jẹ́ pé most people, wọn ò ní ọ̀hún ànáàsì nǹkan tó fẹ́ ṣe, wọn ò ní ṣe, wọn ò ní ṣe. Àga torí ẹ̀ tó bá fẹ́ ṣe nǹkan, nígbà tí ọmọ mi fẹ́ ṣe wedding, ẹ mọ̀ pé I told you, ẹ wò lórí social media, kò sẹ́ni tó máa lóun gbọ́ pé mo sọ, mi sọ pé ọmọ mi fẹ́ ṣe wedding. I deliberately má gbà wọn sọ, mi sọ, mi ì dẹ̀ invite yẹn lórí social media. Mo kàn rí bẹ́ẹ̀rẹ̀ àyọkọ mi orí field la fẹ́ lò. Sọ fún mi pé kí n má lo field Ajílété, máa bí ẹ léèrè bóyá pé bàbá ẹ ló ní ilẹ̀ bẹ̀. Bàbá ọkọ mi ló fún wọn nílẹ̀ bẹ̀, bàbá ọkọ mi ló fún wọn ní ilẹ̀ field yẹn. Ìjọba gan ò lè bá mi pò, torí a lè gbalẹ̀ wa lọ́wọ́ wọn. Àwa la nílẹ̀ Ọlọ́run, àwa la ní. Bàbá ọkọ mi ló ní, bàbá ọkọ mi ló fún wọn ní ilẹ̀ school Ajílété St John yẹn pé ọ̀wọ́n fún wọn kán fi dá school lọ́fẹ̀ẹ́. Ṣó easy ni kí wọn tó filẹ̀ bí ilẹ̀ 4 acres sílẹ̀ fún school? Ṣó easy ni? Yóò yẹ ẹ lọ lò free. Àwọn bàbá kan á ti kó, wọ́n á ti fún, wọ́n á ti fowó, wọ́n á ti ta. Bẹ́ẹ̀ ni ìgbà tó fún school tán ló ṣẹ̀ wá fún àwọn ọmọ ẹ̀ ní ẹgbẹ̀wéyà ẹ wọ́n ṣẹ̀ wá bù fún wọn. Ó ò lè lé wa lórí field Ajílété. Eléré tó dẹ̀ ń bọ̀, ó ò lè lé, torí kò sí, àwa ti sanwó, wọ́n ti gbowó ẹ̀ cash. Ìka tó ń ṣe ní Nigeria entertainment world ni mo sọ fún yín. That is the style. In fact, tún pè wọ́n, wọ́n tún ṣe débi jẹ́ pé ẹ̀yin tẹ́ ẹ máa ń pe entertainment kìíní kan entertainment, mo fẹ́ kí n yẹ lórí sí tẹ lórí Instagram, wọ́n máa gbé yín sórí asgi, wọ́n máa ṣe kìíní kan, wàá sanwó wọn. Mo fi Ọlọ́run búra, ó ní mẹ́ni tó máa lọ sọ fún ẹ pé wọn ò gbọ́dọ̀ gbé, ẹ má gbé kíní wọn yẹn o, ẹ má gbé kó pọ̀. Wọ́n á dẹ̀ ya gbogbo ẹ̀, wọn ò ní release ẹ̀. Wọn ò ní release ẹ̀. Wọ́n wá máa pa ṣebí kíní kan, ṣebí táwọn ẹnìkan lẹ ṣe tó pọ̀ tó ń ṣe dáa, iye owó tó san, ó tún double pay. But some of your friend has gone and wọ́n ti lọ ahead. Wọ́n ti pẹ́ ni tó níbẹ̀ yẹn pé gbogbo ẹ àfẹ́, ẹ má jẹ́ kí ẹ àfẹ́ kíkí yẹn ókè ló fún yín 200, 1 million ló fún yín. Ẹ má worry, máa send 1.5 million s'account yín. Ẹ kàn má yẹ kí kíní ẹ̀yẹn trend.
Wàá máa lọ wo péjì bàbá ẹ̀, ibi òkú bàbá ẹ̀, wá rí pé ah, àwọn ẹlòmíì dẹ̀ bíi 7 million tiwa, wọn míì kí ló dé? Àwọn tá a rí wọn tẹ̀ ń lọ, kí ló dé táwọn èèyàn wò wá? Ìwọ ló kàn máa máa rí ní ìṣeré torí wọ́n máa ti tag ẹ̀, àwọn ọ̀rẹ́ ò ní rí. Ìwọ ló máa máa rí. Tó bá ti wà pa wà ń bẹ̀, ìwọ lórí àwọn tó kù ò rí. Nigeria entertainment world, entertainment world ta Nigeria entertainment world nìyẹn. Tán bá wá ní àwọn tán wà callous tí wọ́n jẹ́ pé àwọn náà burú jù, bóyá torí pé group ẹgbẹ́ wọn, torí kò sẹ́ni máa sọ fún mi pé àwọn tó ń ṣe tíátà ẹ kìnnìkan kìnnìkan, mi ò ní ìtí ò, but tán bá ní ẹni tó kọ́kọ́ distinguish rẹ̀ out among them, tó yọ rẹ̀ kó ọmọ Liz yẹn ni títí mo ti sọ. Ọmọ yẹn wá ń ṣiṣẹ́, ó ti jágbọ́n, ó ti mọ̀ ń palẹ̀, ó ti mọ̀, ó ti ṣe ẹ̀ understand, ṣe mọ̀ business tó ṣe tó sáré yọwọ́, business tó ṣe wà pé màá lọ location, máa fún mi 5,000, máa lọ location bòmí gan, ẹ bá mi ṣe ló pọ̀ nbẹ̀, kí ni mo fẹ́ lọ máa lọ ṣe kiri? Ọmọ yẹn wá jáwọ́, ó jágboro, ó ti wá ṣiṣẹ́, ó ti sáré kiri, ó ti ń ṣiṣẹ́, ó ti ń kó kán tó mọ nǹkan tó ń ṣẹlẹ̀, ó ti kọjá wọn. Ọ̀tẹ̀ wá bẹ̀rẹ̀, ọ̀tẹ̀ á bẹ̀rẹ̀. Tó bá láwọn tó ń kẹ́ ẹ lójú, tó ń kẹ́ ẹ lómú, tó rọ́ àwọn ọ̀rẹ́ rẹpẹtẹ tó ń ṣe kíní kan, ó tí ì make name ni, make name. Wọn ò ní pé wọn ò ní kí ẹ mọ́, wọn ò ní kí ẹ mọ́, wọ́n máa máa beef ẹ ní. Beefing ti pọ̀ jù, beefing ti pọ̀ jù. Nigeria entertainment world, beefing ti pọ̀ jù. Ó ní. Kí lórúkọ Badmus? Ẹniọlá Badmus, ó ṣe birthday, ó lóun wá surprise pé àwọn èèyàn wọn ò kí wọn ò lè kí ẹ. Wọ́n ṣe kí náà fẹ́ kí ẹ fún? Wọn ò lè kí, torí wọ́n mọ̀ pé ó ti go ahead wọn, kò ṣẹ̀wọ̀n o. Wọn ò rí ẹni tó dìde sójú ní Nàìjíríà wa, ẹni tó dìde entertainment world, wọn ò rí wọn sójú. Tó bá ti go ahead, tó ti go ahead wọn, tó ti above wọn, ọ̀tá yẹn wá pọ̀. Ṣùgbọ́n ẹni tó bá wá mọ̀ bá ara ẹ̀, tó bá mọ̀ bá ara ẹ̀, tó bá mọ̀ bá ara ẹ̀, fúnra ara ẹ̀ ni kó yọ ara ẹ̀ sọ́tọ̀, má bá wọn ṣe. Èyí tó bá love ẹ, wọ́n máa wá bá ẹ ń bẹ̀. Ìyẹn ò kí ń ṣe pé kíní bó o bá ti wá bá wọn ṣe yẹn, wọ́n wá sọ di pé ó ní ìgbéraga. Kò ń ṣe ìgbéraga. Tó bá pè mí nírú Ẹniọlá Badmus, oh, you don't even need to update it pé wọn ò kẹ́ fún happy birthday. Tí wọn bá kẹ́ fún happy birthday, Ọlọ́run ti kí ẹ, Ọlọ́run fúnra rẹ̀ ti déṣẹ́ ẹ ládé. Ta làwọn àwọn tó jẹ́ pé bábíà ńlá máa tọrọ owó mọ́tò kiri ni, kò sí nǹkan kan, wọn ò nílé, wọn ò nílẹ̀, wọn ò ní nǹkan. Ọlọ́run wá jàjà wá ṣàánú wọ, ó wá ní kán máa kí ẹ, wọn ò lè kí ẹ. Even tó ti make ẹ gan, tó ti believe pé tó ti bá ṣòro pọ́n máa rẹ́rìn sí ẹ. Ìwọ tó ń wọ, tó ń lọ rí wọn lásòrò, tó ń lọ tó ń bọ̀, ó ti jù wọn lọ, wọn ò lè ṣe dáadáa sí ẹ. Wo sábà mi pé sábà pé mo wà lórí live, pé mo ń ṣe program, sábà mi pè wọ́n kọ́ máa pè mí, bá mi pè wọ́n. Wọn ò lè kí ẹ. Kí náà fẹ́ kí ẹ fún? Ìwọ tó ti go ahead everybody, wọn ò lè kí ẹ. Ìwọ tó yẹ kínú ẹ tún máa dùn, ọ̀tá ó fẹ́ kọ̀tà jọ mọ́ra. Àwọn tó máa kí ẹ ń sìn, àwọn tó fẹ́ fi ẹ́ jà, tó fẹ́ bá tayé ẹ, á fẹ́ fi kàn fẹ́ bá tọ̀tẹ́ ẹ̀ jẹ́, àwọn náà máa fẹ́ máa kí ẹ. Nípa onípàdé ọlọ́jà àti wèrè, níbo ni ìpàdé ọlọ́jà àti wèrè? Àwọn tó fẹ́ tán ti rí ẹ pé ògo rè, nígbà tó yẹ pé ẹni ọláyẹn nígbà tó ń tẹ̀ láwọn Davido, ẹ mọ̀ pé àwọn èèyàn wọ́n àwọn ara wọn náà ló bá rí wọn jẹ́, àwọn náà bá jẹ́, àwọn lè ṣù. Wọ́n tún ti ń lọ oko bẹ̀, wọ́n ti ń lọ oko ẹ̀ báyìí, torí wọn ò kí rí èèyàn tó ṣe dáadáa láyé. Wọ́n mọ bọ́n ṣe ń play game yẹn, they will make sure wọ́n destroy life ẹni yẹn kan tó filẹ̀.
Torí wọ́n fẹ́, wọn ò ní nǹkan tó ṣe entertainment industry lèmi ń sọ fún yín yìí ní Nàìjíríà tèmi mọ̀, Nàìjíríà kan tèmi mọ̀. Ìwọ tó bá fẹ́ dìde, o fẹ́ lógo, o fẹ́ jẹ́ èèyàn, o mọ̀ pé wọ́n lo o fẹ́ jẹ́ the same thing. Ṣe tẹ́ bá wo nǹkan tó ṣẹlẹ̀ lórí social media wa yìí, lórí àwa tá à ń sọ̀rọ̀ yìí, àwọn olórí burúkú yẹn, wọ́n ti wà lọ́ndà under G, wọ́n máa máa sponsor bí ni ó ní 35. Ẹ̀rí pé àwọn kìí àní wọ́n fi ba Italian style yẹn jẹ́. Bó ṣe wà yìí, wọ́n fi ba Italian style yẹn jẹ́. Ẹ jẹ́ kí n lo elé, bá mi elé àbí kò yẹlé no ẹ má yọ yẹn elé yọ ilé yọ ilé. Wọ́n mọ nǹkan tó ń ṣe. Ẹ wo earring and ẹ wo pendant, ẹ bó ìwà òkè. Tó bá fẹ́, o fẹ́ lo bá, o fẹ́ lo kíní sí cord pẹ̀lú cord. Tó bá rà pẹ̀lú cord bó ṣe wà, máa fún ẹ for 18,000. Méjì péré náà ni, méjì ló kù torí lánàá ẹ gẹ́ máa fún yín for 18,000. Ele ẹ jẹ́ ẹ yọ fún yín. Ṣé ẹ rí, wọ́n mọ nǹkan tó ń ṣe, wọ́n mọ̀ ká tó ń ṣe. Má yọ eléyìí síbà ní kò mú wá, màá kì í sí má wò mi ìfẹ́ kójú ẹ yọ má yẹ kán wá bu ẹ ọmọ lọ́mọ. Ṣe tẹ bá ti wá rà, torí pé ẹ mọ bọ́rùn yìí bí ẹ mọ̀ pọ́rùn máa ń fẹ́ jura wọn lọ ló ṣe máa tẹ̀ o. Ẹ ní sórí mi ìfẹ́ tẹ̀. Ṣe ẹ yẹ fi ẹ̀rìn gẹ̀ sí mo tẹ̀ láìkí ẹ̀rìn délé, ẹ̀rìn yẹn fún àìbàjẹ́ bàjẹ́ lọ́wọ́ ẹ̀, mo láìkí ẹ̀. Ṣẹ́rí 35. Ẹ wo tọwọ́ ẹ̀, ó pọ̀, ó pọ̀, ó pọ̀. Ẹ wo ríngì ríngì ẹ̀, ó fún un 35. Ó ti wà láàrin wa, láàrin àwa tá à ń sọ̀rọ̀ ẹni tẹ́ẹ̀mù esco meeting. Ṣẹ́rí, torí mi fẹ́ kó pẹ́ lọ́rùn mi, nǹkan tí ó bá yẹ pé mo fẹ́ rà tí mo àbí tí mo fẹ́ mú fúnra mi, torí oògùn mi fẹ́ kó oògùn ṣe kó lọ, ṣé kò yẹ yín? So ah, eléyìí, hey, eléyìí pọ̀. Bó ṣe wà, wọ́n gbọ́ láàrin wa, wọ́n ti wà ní inú àtà sọ̀rọ̀ yìí. Wàá kàn rí ni máa wọ ẹlòmíì ní ẹlòmíì àkànní yọba ńlá. Ẹ wò, mo fẹ́ kẹ́ bá mi fún kinní kan jẹ. Wàá ní talẹ̀ ń bá iṣẹ́ gbádùn wọ́n talẹ̀ ń bá pọ́n fún kinní kan jẹ. Ó ò lè bọ́. Tẹ bá rí àwọn ọmọ àtọ̀húnrìn wà tó wà lórí social media yẹn, wọ́n máa rẹ́dà. Ẹ ò ṣẹ́rí, ẹ bóyá fine. Àwọn ọmọ àtọ̀húnrìn wà yẹn, àwọn ọmọ ojú ọ̀rọ̀ lárí yẹn, Ọlọ́run, wọ́n lè wọ́n á gbowó, wọ́n á fi bẹ́ẹ̀ jà. Ẹni tí ò ṣẹ̀, wọ́n á gbowó, wọ́n á fi bẹ́ẹ̀ jà. Ẹ wo wèrè, ẹ wo wèrè olójú dúdú yẹn, ẹ wo olójú dúdú yẹn. Kò ń ṣe ṣẹ́rí, kò ń ṣe gbogbo ọ̀rọ̀ náà ni ó jẹ́ kínní. Bó ṣe wà yẹn, wọ́n fún lówó kó bully mi, kó blog mi. Ó fine. Ah, yeah, mo like ẹyọ kan la máa tà, máa mélè eléyìí pẹ́pẹ́. Bó ṣe wà yẹn, ẹyọ kan la máa tà. Wọ́n fún lówó kó blog mi. Àwọn politician, obìnrin politician, wọ́n dìdì fún lówó. Àwọn tí wọn ò ṣe wà, wọn ò ṣe nǹkan tí mo ṣe o. Ẹ gẹ ẹ kàn máa rí bó ń wá wọn. Ẹ mo mọ̀, tó bá ti jẹ́ pé nǹkan ti involve owó,